Oríṣiríṣiì ìwòye ló ń jáde o, oríṣiríṣiì èrò làwọn èèyàn ń fi síta lórí ta ni ó gba tíkẹ́ẹ̀tì láti dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí wípé Senator Sharafadeen Alli àti Olóyè Báyọ̀ Adélábù, òun náà ni wọ́n jọ ń fa kinní ọ̀hún mọ́ra wọn lọ́wọ́. Senator Sharafadeen Alli ní òun ní anointed candidate tí ẹgbẹ́ fẹ́ fà kalẹ̀ gẹ́gẹ́ bí consensus. Olóyè Báyọ̀ Adélábù ní kò sí tí ń jẹ́ consensus o, irọ́ pátá ní pẹ́ nìkan ni anointed candidate, á lọ fíìdì ní o, ìbò abẹ́nú, ìbò kò mẹ́sì ọ̀yọ́ ní ọ̀bànìdá. Àwọn èèyàn tí wọ́n ń wò wípé níbo lọ̀rọ̀ yìí fẹ́ já sí tí ẹgbẹ́ bá padà lọ sí direct primary, ìyẹn ìbò kọ̀mẹ́sì ọ̀yọ́. Ìdí rèé o tí mo fi fẹ́ mú fídíò yìí wá fún yín, tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́, torí pé bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bó ṣe fọwọ́ lẹ́rán tí wọ́n kárí bọnú, tí wọ́n ò sọ nǹkan kan lórí ọ̀rọ̀ APC nípínlẹ̀ Ọ̀yọ́ lórí ẹni tí ó gba tíkẹ́ẹ̀tì ló ti ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú, tóníkálukú tí wàá ń fi ìwòye àti èrò tiwọn hàn lórí n tó ṣeé ṣe kó ṣẹlẹ̀, n tó ṣeé ṣe kó súyọ tí wọ́n bá padà lọ sí direct primary, ìyẹn ìbò kọ̀mẹ́sì ọ̀yọ́, láti mọ ẹni tí ó gba tíkẹ́ẹ̀tì láti dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́gbẹ́ òṣèlú APC. Ó yá o, ẹ jẹ́ á lọ ká jọ gbọ́ fídíò eléyìí tí mo mú wá, àlàyé tí arákùnrin yìí ṣe tí mo sì fẹ́ ká gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí kó lè bá yé wa. Ó yá, ẹ jẹ́ á lọ.
APC, tí wọ́n bá kọ̀ láti ṣe primary election, wọ́n á ní problem. Tí wọ́n bá dẹ̀ ṣe consensus, ẹni tán fẹ́ lò kò ní wọlé. Sórí ìrònú tiẹ̀ ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀, torí pé tí wọ́n bá fi ipá, tí wọ́n bá fagídí, tí wọ́n fi ṣe consensus, problem máa jẹyọ, ẹgbẹ́ yẹn máa follow your state ní àárín wọn, torí pé gbogbo àwọn candidate yẹn ni wọ́n kójú òṣùwọ̀n. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé Buhari, Fatai Buhari, ẹ fẹ́ sọ fún mi pé kò kójú òṣùwọ̀n? Ẹ fẹ́ sọ pé Pẹ̀nkẹ́lẹ́ ò kójú òṣùwọ̀n? Ẹ fẹ́ sọ wípé Teslim Fọlárìn kò láwọn tiẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi láǹfààní àti máa kà. Now, àwọn àgbààgbà yẹn dúró lórí consensus, àwọn ọmọ ẹgbẹ́ dúró lórí primary election. Àbí ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ n'Ìbàdàn? Tọ̀, pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tí wọ́n bá fi agídí, tí wọ́n bá fi ṣe consensus lọ́yọ̀ọ́ State nínú ẹgbẹ́ APC, APC máa ní problem. Tí wọ́n bá dẹ̀ ti lè di ìbò governor tí APC ò bá ti jẹ lọ, Ìbàdàn máa parapọ̀. Wọ́n á ní president ní òṣìṣẹ́ fáwọn, wọ́n á ti gbàgbé ìṣòro táwọn nílé táwọn gbé lọ́dọ̀ president, wọ́n á wá disappoint president. Ìròrí mi nìyẹn. Ẹ wá padà wá, ẹ já sọ̀rọ̀ gómìnà wa ọlọ́lá jùlọ Abíọ́dún Ṣèyí Mákindé.
No, the man, mi mọ̀ bí mo ṣe lè, mi mọ̀ bí mo ṣe, mi mọ̀ àwọn òyìnbó tí mo lè fi ṣàpọ́nlé ẹ̀, but he's a great man. He's a great man. Ṣèyí Mákindé is the man of the war. Ọkùnrin ogun ni. Ẹ jẹ́ ká yọ ti politics kúrò ńbẹ̀, ẹ gbàgbé. Ọkùnrin ogun ni. Ṣé rí, ọ̀rọ̀ òṣèlú wà, ọ̀rọ̀ ọ̀tẹ̀ wà, ṣùgbọ́n tá a bá ń sunkún, a máa ríran. Ọkùnrin ogun ni Ṣèyí Mákindé o. Tí Ṣèyí Mákindé fi nọ́ọ̀sì ẹ PDP, tí PDP fi kú mọ́ lọ́wọ́, tó sì tún mú òkú PDP, tó sì tún fìtì power bank mọ́ lára, tí sì tún mí títí tó fi lọ sí APM. Àwọn kan á gbé APM, ADC, pé ẹgbẹ́ yẹn, orúkọ yẹn ó jọra wọn, ipe àwọn èèyàn máa ma ṣe mistake, ipe ṣé wọ́n mọ̀ pé APM ṣẹ̀ṣẹ̀ dé ni, kò function, ipe instead tí wọ́n bá fẹ́ tẹ̀ka sí APM, wọ́n mọ̀ lọ ṣe mistake tẹ̀ka sí APC. Ìgàn àkọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kó mọ̀ pé ojú ti kọ́kọ́ là ju tíjọ́ òní lọ. Then gbogbo àwọn mọ̀mọ́ tẹ̀rù pé wọ́n dàgbà yẹn, wọn ò ní fi APM dìbò, ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ ni wọ́n á fi dìbò. Ẹ̀gẹ́ popular ju any other things lọ, so ó rọ̀ wọ́n lọ́rùn láti sọ pé ẹgbẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ ni mo fẹ́ tẹ̀ka sí. So ẹ gbàgbé, tí wọ́n bá dẹ̀ gbogbo nǹkan tí Ṣèyí Mákindé tó tò sílẹ̀ yẹn, problem yẹn APC ló ní, APC ló ní problem yẹn, APC ni. Ẹ máa gbọ́ o, Adékànbí Adé lè má kàn, ṣùgbọ́n máa affect APC. Ẹ lọ kọ sílẹ̀. Now, àwọn èèyàn wá ń bi mí pé kí ni mo rí sí Olúṣèyí Abíọ́dún Mákindé tó jáde fún president lábẹ́ òṣèlú APM. Ṣe good idea, but ó kù díẹ̀ káàtó. Ṣe rí, ká ní Your Excellency fẹ́ ṣe dáadáa, ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe lè gbọ́n tó, ìjàpá lè pa gbogbo ọgbọ́n ayé pọ̀ kókó sínú akèrègbè, kó wá gbé, kó sokùn mọ́, kó gbé sáyà, tó bá ti ń gbé gọ̀pẹ̀ ní ó mọ̀ jábọ́. Báwo ni ò bá ṣe dùn tó kí Your Excellency kí wọ́n láwọn ń lọ fún Senate? Ẹ má jẹ́ n tàn yín jẹ o. Tí Ṣèyí Mákindé bá lọ sí Senate, tó bá lọ sí Senate lábẹ́ òṣèlú APM, wàhálà ẹ̀ ó lè wọlé. Ẹ gbàgbé, because nínú pé kéèyàn mọ̀yàn manage, ó mọ ẹgbẹ́ rẹ̀ manage tí ẹgbẹ́ yẹn ò fi yọ sọnù. Tẹ bá fẹ́ sọ pé ẹgbẹ́ yẹn yọ sọnù, ẹ mọ̀ tó mọ kẹgbẹ́ yọ ni. Tẹgbẹ́ bá fẹ́ yọ sọnù, ẹgbẹ́ máa ń yà ni. Bí crisis PDP ṣe wà yẹn, wọ́n á ti yà lódìdí. Gbogbo àwọn tẹ wá lè sọ pé wọ́n ya, mélòó nínú àwọn tó lọ ló lọ sí APC? Àwọn kan lọ sí ADC, àwọn kan lọ sí Accord. Yes, àwọn kan lọ sí ADC, àwọn kan lọ sí Accord. So kò sí kankan tó lọ support APC. So tó bá fi lè manage, tó fi lè ṣe, ó dà pé consensus làwọn náà ṣe, tó fi lè ṣe consensus, tó sì ṣe successful bó ṣe ṣe yìí, tí ò sí argument, tí ò sí wàhálà, tí ò sí pé à ń fẹ́ ẹ̀hónú hàn, torí pé ó cover gbogbo candidate ẹ̀, ẹnu ẹ̀ ká wọn, ẹnu ẹ̀ ká ẹnu APC ò ká wọn candidate ẹ̀, torí pé ọ̀gá ni gbogbo àwọn tó wà ní APC, because of torí pé ó jẹ́gbẹ́ federal. Over confidence tó pa 2020 ló máa pa APC lọ́yọ̀ State. Ẹ lọ wò ó, tẹ̀lé mi sórí bóyá nǹkan tẹ̀mí wá ń rí, bóyá ẹ̀yin ò rí. Olóṣèlú ò sọ, olóṣèlú fẹ́ràn ẹni tó bá ní majority. Wọ́n sọ pé ẹnìkan kéré. Ṣé fẹ́ sọ fún mi pé Fatai Buhari kéré ni? Àbẹ́fẹ́ sọ fún mi pé Tẹ̀sí Fọlárìn kéré? Àbẹ́fẹ́ sọ fún mi pé Tani Pẹ́ńkẹ́lẹ́? Hello, tó bá di wọ́ọ̀wọ́ tán, tó bá di wọ́ọ̀wọ́ tán, wàhálà àwọn people yẹn, wọ́n lè ṣe kàkà ń bọ́ ẹ máa bọ̀lẹ̀. Ṣé wọn ò ṣe bẹ́ẹ̀ nínú election 2023? Abẹ́ ti gbàgbé? Àbí kí ló tí tẹ̀sí ò fi wọlé? So ọ̀gá ló pọ̀ nínú APC, ọ̀gá ti pọ̀ jù.
Then Your Excellency President, wọ́n jẹ́ kí ẹgbẹ́ mọnú àwọn. Sorry to say that, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ làhán tán fi ń bá gbogbo wọn sọ̀rọ̀ torí mission tiwọn. So ṣùgbọ́n Ìbàdàn tèmi mọ̀, Ìbàdàn tèmi mọ̀, Ìbàdàn tíátíá, tí wọ́n bá fi lè dìbò, TPC bá fi lè lose, Ìbàdàn máa pe meeting, Ìbàdàn sì máa tẹ̀lé Ṣèyí Mákindé ní president election. Ẹ lọ kọ́lẹ̀, ní presidential election, Ìbàdàn máa tẹ̀lé Ṣèyí Mákindé. Àkọ́kọ́, Ṣèyí Mákindé manage àwọn ẹgbẹ́ ẹ̀. Àwọn ìlú tí ò ń ṣèbàdàn, Ṣèyí Mákindé ti fi àwọn nǹkan kan pín àwọn ìlú yẹn sí méjì méjì lọ, tó ṣe pé nílùú kọ̀ọ̀kan, Ṣèyí Mákindé ní ìbò 50-50% mẹ́. Ẹ má doubt. Now, tó bá wá ká ní pé Ṣèyí Mákindé bá ṣèèṣì lọ fún senator ni, ẹ gbàgbé, ẹ gbàgbé, 100% assurance. But for president, not sure, kò sure. Àmọ́ wọn á bá bo Tinubu jẹ́, wọn á bá bo Tinubu jẹ́. Ṣé rí fídíò yìí? Ẹ dákun, ẹ bá mi ẹ save ẹ, ẹ save ẹ pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ. Mi ì wọṣẹ́ o, mi ì wọṣẹ́ o, mi ò ń ṣe, mo ń ṣe olóṣèlú o, but èmi náà máa ń jókòó, mo máa ń ronú. Èmi ò ní láti pàrọwà fẹ́nì kankan. Tí PDP bá fún mi lówó, màá campaign fún wọn. So kò, ìyẹn ò affect nǹkan tí màá ṣe. Personality mi ọ̀tọ̀, party ọ̀tọ̀. So mo lè ṣiṣẹ́ fún party, mo lè ní personal, ní personality mi máa ń dìbò, máa dìbò mi fún pé lágbájá báyìí lèèyàn mi. But ẹ jẹ́ kí n gbé àwọn kankan sórí table fún yín. Association mi kan wà tí mo fi ń jẹun, tó pé Pẹ̀ǹkẹ̀lẹ̀ ó hold ibẹ̀ ni, ó hold ẹ̀ báyìí, tó pé tá a bá ní èèyàn 5,000 nínú association yẹn, 3,000 ready láti dìbò Pẹ̀ǹkẹ̀lẹ̀. Tí Pẹ̀ǹkẹ̀lẹ̀ ò bá wọlé mọ́, tí wọ́n bá lo Pẹ̀ǹkẹ̀lẹ̀ ní primary election, tí Pẹ̀ǹkẹ̀lẹ̀ bá ní ó ready, ó tó bá control gbogbo àwọn 5,000 pé lágbájá ni ẹ lọ dìbò mi fún, tó pé kò lè burúburú kan 3,000 mọ́ lọ dìbò rẹ̀ fún. Ẹgbẹ́ mi ń jẹ Pẹ̀ǹkẹ̀lẹ̀. Ó níbi tí mo ti ń jẹ Ṣèyí Mákindé lọ́dọ̀ Honourable Saheed Adéyẹmí Arosat, torí pé ó ń ṣe dáadáa sílùú Ọ̀yọ́ nípasẹ̀ Arosat. Ó dẹ̀ nǹkan sẹ́nu, ó nǹkan sáyà. Kì í ṣe pé ìmọ̀ tara ẹni nìkan, torí pé ó ń ṣe dáadáa sílùú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́. Now, Alhaji Oríyọmí Hamzat, ẹni ayé ń fẹ́ ni, ẹni tìlú ń fẹ́ ni, ẹni táyé fẹ́ rí ni. Àwọn mẹ̀kúnnù nígbàgbọ́ wípé Alhaji Oríyọmí Hamzat ló lè tán ṣòro àwọn. Èmi ò polongo fẹ́nìkan kan báyìí, mò ń yanjú àwọn nǹkan kan tó lọ́pọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ṣé Alhaji Oríyọmí Hamzat, ṣé wọ́n ní backbone tó lè ṣiṣẹ́ fún wọn? Torí pé tí wàhálà APM bá bẹ̀rẹ̀ àti APC, wọ́n á lose governorship candidate, wọ́n á lose ẹ̀ sọ́wọ́ Oríyọmí Hamzat. Ẹ lọ kọ sílẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Èmi ò dífá o, mi ń ṣọ̀sán yẹn o, ṣùgbọ́n ẹ máa wo nǹkan psychologically, ẹ máa wo spiritually, ẹ kàn wo psychologically níbi tí nǹkan wà lẹ́nu. Kò sí kankan tó kù ju wípé káwọn àgbààgbà lù, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn ẹlẹ́sìnjẹ̀sìn, ẹ má jà torí n tá a fẹ́ jẹ ká bá n tá a fẹ́ jẹ jẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó àdúrà, ẹ jẹ́ kí gbogbo wa lọ ṣe ìwúre fún Ọ̀yọ́ State, kí Ọlọ́run yàn fún wa, kí Ọlọ́run ó yàn fún wa. Ọ̀pọ̀lọpọ̀ focus PDP, no sorry, ọ̀pọ̀lọpọ̀ focus APC torí pé ó jẹ́ ẹgbẹ́ tó ní federal, ṣùgbọ́n wọn ní ètò. Ọ̀gá ti pọ̀ jù, wọn gbà fúnra wọn. Àwọn tó jẹ́ aṣíwájú ń bẹ̀ gangan fúnra wọn náà, àwọn náà wọn ní charisma tíyàn fi máa ń ṣaṣíwájú. Mo sọ́ọ̀rì láti sọ ẹ, ṣé mi ti máa sọ̀rọ̀ jù báyìí? Mo ti ń sọ̀rọ̀ jù, ó dàbí mo ti ń sọ̀rọ̀ jù, mo ti ń sọ̀rọ̀ jù.
Ní ètò ìpera mi padà. Gbogbo àwọn aṣíwájú yẹn ló dáa, gbogbo àwọn aṣíwájú yẹn ló good, gbogbo àwọn aṣíwájú yẹn is the best. Mo gbà fáwọn aṣíwájú APC, wọ́n try gan, but Ṣèyí Mákindé, no, no, ẹ mọ ṣẹ́rí. Èmi ò sọ pé Ṣèyí Mákindé dà tàbí Ṣèyí Mákindé ò dà, ṣùgbọ́n tẹ́ ẹ bá fi lè rí èèyàn kan, kódà tẹ́ ẹ bá rí ọkọ tó níyàwó méjì nílé tó wá control wọn for good 30 years, 25 years, 20 years, ah ah, ẹ̀jẹ̀ àkìkáyìn talkless ẹni tó wá múyàn káàkiri. Ẹ wò bó ṣe live. Ó tún wá ṣe declaration ẹ̀. Kò ń ṣe pé ó lọ pe olórin pé kólórin wá kọrin, ká pé olórin ló fi pull crowd. Ó ní crowd ẹ̀ bígbà tí ẹni tó tún máa ń sábà síbẹ̀ ni Alhaji Oríyọmí Hamzat, ṣùgbọ́n tó bá fẹ́ ṣe anything, everybody ti mọ̀ pé Alhaji Taye Currency tó kọrin fún PDP ni to the core. Bí tó bá ń lọ, ó máa tẹ̀lé lọ ni. So a lè sọ pé wọ́n fi Alhaji Taye, a lè sọ pé wọ́n fi pull crowd. Àṣìṣe táwọn kan náà ṣe nìyẹn nígbà tí wọ́n ṣe declaration. Normally, ìgbà tí Pẹ̀nkẹ́lẹ́ ṣe declaration, Pẹ̀nkẹ́lẹ́ gangan ní crowd, torí pé ó ti mobilize àwọn èèyàn, ó dẹ̀ ní group, ó ní forum tó ti build lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí kì í ṣe pé gbà tó ṣèlú dé. Àwọn kan wà nínú àwọn aspirant APC tó pé ìgbà tó ṣèlú dé iná ṣẹ̀ ní forum. Pẹ̀nkẹ́lẹ́ ní forum débi pé tí ò bá tó gbogbo àwọn olórin tó pè yẹn náà, àwọn tó wà ń bẹ̀ yẹn máa wà ń bẹ̀, 100% assurance tó sure, wọ́n máa wà ń bẹ̀ digbí. Oore ọ̀fẹ́ kan wà fún Mr. Sarafa Ali. Oore ọ̀fẹ́ yẹ tí àwọn àgbààgbà ẹgbẹ́ tí wọ́n bá lè gbọ́n dé, ah, sorry to say that, tí wọ́n bá lè lò ó, ó ṣeé ṣe kí Sarafa Ali kí wọ́n jẹ lọ, ṣùgbọ́n wọn ò ní lò torí pé over confidence ó wà fún àwọn leaders yẹn, ó wà fáwọn leaders yẹn. Iṣẹ́ Ọlọ́run ju iṣẹ́ àfáà lọ. Tẹ́ bá ní a máa sọ, àwọn ọmọ sọ. Tẹ́ bá dẹ̀ ní a máa dákẹ́, a máa dákẹ́. But ẹ̀yin ẹlẹ́sìn jẹ̀sìn, ẹ lọ bẹ Ọlọ́run, ẹ lọ bẹ Ọlọ́run lórí election Ọ̀yọ́ State. Ó important sí mi jù torí pé bẹ̀lẹ̀ bí mi, ibẹ̀ lára mi wà, ibẹ̀ ni mo ní dúkìá sí. Ọlọ́run wọ́n jà rógun, wọ́n jà rí wàhálà o. Ẹni tí ó débẹ̀, tí ó gbọ́ tìlú, tí ó ṣe tìlú, èmi kọ́ lọ́wọ́ bá gbé débẹ̀ o. Àwọn APC gangan mọ̀ pé nínú candidate táwọn ń kó kì, candidate kan wà níbẹ̀ tó pé tó bá wọlé, yóò ṣe tàráàlú, ṣùgbọ́n yóò fìyà jẹ olóṣèlú. Wọ́n mọ̀ pé táwọn bá candidate kan wà tó pé táwọn bá mú un, yóò tọ́jú olóṣèlú, bọ̀ tó ṣeé ṣe kó fìyà jẹ aráàlú. Àwọn kan rí àti pé econs ni wọ́n á fi ṣèjọba, báírò ni wọ́n á fi máa ṣe gbogbo ẹ̀, but irú wọn tán bá ta wọn á tọ̀. Ó kàn wá jẹ́ pé nítorí wọ́n ṣe lóṣù 6, wọ́n lè ṣe lọ́dún kan tí ò tún ní tí parí. Ó wà nínú bí gbogbo candidate wọn bó ṣe lọ nù. Kálukú náà ló ní tiẹ̀, kálukú ló ní tiẹ̀ nínú ìjọba tó lọ. Gómìnà Senator Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n ti di Olúbàdàn lé ní àwọn ni wọ́n jẹ́ ká kọ́kọ́ mọ agbára tí ń bẹ nínú ìjọba. Late Adébáyọ̀ Àlàó Akálà àwọn ni wọ́n jẹ́ ká mọ bí ìjọba ṣe lè ná owó fún ìlú tí ó di jẹ́ bùjẹbùdànù tí ó wúlò fáráàlú. Ajímọ̀bí náà ṣe tiwọn, Ṣèyí Mákindé náà ṣe tiwọn. Ẹ já lọ kún fàdúrà. Ẹ sọ pé èmi ò rí tèmi ṣe, ṣùgbọ́n pé ìrìn àjò yẹn máa lọ bẹ́ẹ̀ ni mo ṣe ní kẹ́ lọ save, ẹ lọ save fídíò yìí pé Ìbàdàn ò ní betray Tinubu. Ẹ̀já kọ